Nọ́mbà mẹ́rin tó parí fóònù nọ́mbà mummy yín.
Nọ́mbà mẹ́rin.
Nọ́mbà mẹ́rin tó parí fóònù nọ́mbà mummy yín.
Eight bí báwo?
Phone, just four digit number tó parí nọ́mbà mummy yín.
8 2 29 0.
Ẹ pé fóònù nọ́mbà mummy yín yẹn fúlẹ̀ ká gbọ́.
081. No, 080 29.
Okay. Ẹ mọ̀ fóònù nọ́mbà mummy yín. Ah, ẹ ti miss ẹ. Ẹ bá lè gba 10K sí. Ẹ.